Lọ́ba wa lójókòó lè.
جاء في الخبر.
Ibi tí ti ṣàdúrà ni mo á dé yìí. Wọ́n mú wa nù tàbá yìí pé.
أن امرأة ولدت بنتا.
Ọmọbìnrin kan, ẹ̀yin obìnrin tẹ́ẹ̀mù lọ lẹ́nu kẹgbà kádàrá Ọlọ́run ọ̀sẹ̀. Ọmọbìnrin yìí ó bímọ obìnrin.
ثم قالت لخادم لها.
Nígbà tó bímọ obìnrin, wọ́n wá tẹ ọmọ yẹn sínú ilé, ó wá sọ fún house boy, house girl ẹ̀.
اقتبسي لها نارا.
Ọmọ tí mo gbé nu ilé nì bá a tán lásẹ̀gbẹ́.
فخرج الخادم.
House girl bá jáde.
فوجد بالباب سائلا.
Ọmọ rẹ̀ jáde, ó wá rí lẹ́nu ọ̀nà wọn pé àtàlẹ́ àdúró yìí, ó rí pé àlùmọ́ǹgìrì ló dúró lẹ́nu ọ̀nà.
فقال له سائل.
Àlùmọ́ǹgìrì wa ń sọ fún house girl tó jáde.
ماذا ولدت سيدك؟
Ó ní mo bẹ́ẹ̀ bí ọ̀gá rẹ̀ tó ń ṣiṣẹ́ fún tó ń sọ ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ ẹ̀ kí ló bí.
فقال بنتا.
Ọmọ ọ̀dọ́ ní ọ̀gá mi obìnrin ni wọ́n bí.
فقال سائل كلها.
Àlùmọ́ǹgìrì nítọ̀ bọ́ ọba ti wọlé sọ́dọ̀ ọ̀gá rẹ̀ bá sọ fọ́gá rẹ̀ báyìí.
لا تموت حتى تزني بألف رجل.
Ó ní lórí ọmọ tí wọ́n bí kò ní kú kó tó lè kú. Ẹgbẹ̀rún ọkùnrin ló kéré ẹ̀.
ثم يتزوج خادمها.
Lẹ́yìn ìgbà tẹ́gbẹ̀rún bá gorí ẹ̀ tán, ọmọ ọ̀dọ́ wọn ní ọ̀wà fẹ́.
فقال الخادم في نفسه.
Ọmọ ọ̀dọ́ wọn ń wo ọkùnrin sí lòun. Ọmọ ọ̀dọ́ wọn ń wo pé èyí nígbà tí èèyàn bí ẹgbẹ̀rún bá gun èèyàn kan tó wá ṣe pé mi ní padà fẹ́ gbẹ̀yìn. Kí ló wá dé?
أنا لا أصبر لهذه.
Ọmọ ọ̀dọ́ ní ọ̀gọ́ inú mi ò lè dùn sílẹ̀ yìí torí ọkàn mi máa wà mẹ́ pé lágbájá náà sí ń bẹ̀, lágbájá náà sí ń bẹ̀, tẹ̀yìn náà sí ń bẹ̀, nítorí bíyàn ń kí ní wọ́n lọ sí láyé. Èyí tá bá tiẹ̀ ṣe téèyàn ọba mọ̀ kò ṣe kankan. Àmọ́ tó tún wá mọ̀ pé Mr. Kinní náà, Mr. Kinní náà, àwọn ọ̀gá wọn lu ayé jìnnà ẹ ti ọ̀dá sáyẹn tí ń bí àná.
أنا لا أصبر لهذه.
Ó ní ní lè ṣe sùúrù eléyìí o.
فشق بطنها بسكين.
Ọmọ ọ̀dọ́ bá wọlé kẹ́lẹ́kẹ́lẹ́, ó sì lọ mú ọ̀bẹ, ó sì gún ọmọ tuntun ni, ó sì gún níkù, ó fà kún ẹ̀yà.
فهرب.
Fàhárọ̀bà ẹ̀yà fàhárọ̀bà lọ́ba sá.
فجاءت أمها.
Ìyá ọmọ òun bọ̀ wá wo ọmọ tó wọ́n ní kí wọ́n tan náà tì kọ́ mọ́ wà ní òkùnkùn.
فوجدتها على تلك الحالة.
Lọ́ba wọlé ọwọlé ọ̀ká ọdẹ ní ó kíbò sí ọ̀pá ọmọ rẹ̀ nú ẹ̀jẹ̀.
فدعت بمن يعالجها.
Fájà àti lè máa ń yọ àlejò wa ọba sáré ránṣẹ́ sí dókítà tí ọba ń tọ́jú ẹ̀.
حتى شفاها الله تعالى.
Wọ́n wá tọ́jú ẹ̀, Ọlọ́run fọmọ yẹn lálàáfíà, wọ́n rán ibẹ̀ yẹn.
فلما كبرت.
Nígbà tó ọmọ ní wá di tó di múndíá dáadáa.
بغت.
Ọbẹ̀ rẹ̀ sì náà tí wọ́n wí o.
ثم سافرت إلى مدينة على ساحل البحر.
Ayi ọba travel ọsọ àwọn aṣọ ẹbí márùn kan lọ́ba travel, ọba lọ ọdún kan, ìlú tọ́lọ̀ yìí ọjọ́ ìlú kan lẹ́gbẹ̀ẹ́ omi.
فأقامت فيها تزني.
Àkàràmọ́ fi àtẹ̀sí ọba dúró bẹ́ẹ̀ ni ọbẹ̀ rẹ̀ sì náà gidi. Bí lágbájá bá dé bàbá rún apáti. Bíbí yìí bá dé tọ́ba gbòógbòógbò tó kúnná àjùlẹ̀. Bẹ́ẹ̀ ìbá dé agbáagbá bíi Wembley 5 asọ́lẹ̀ òkàlùkù àgbà.
وأما الرجل.
Àmọ́ ọmọ ọ̀dọ́ ọkùnrin tó kú lọ́bẹ̀ẹ́ níjọ́sí tó ń sá lọ.
فإنه صار تاجرا.
Òun ti Ó ti lówó.
قدم بتلك المدينة.
Inú ìlú tọmọbìnrin sá lọ títí lọ ṣèṣì náà yìí, inú ìlú wọn ni house boy yẹn ń gbé.
وعنده مال كثير.
Olówó ní ó ti lówó owó tó pọ̀. Ọmọ ẹ̀yà mi kádàrá gbọ́dọ̀ sẹ́ni ẹ̀yin àjẹ́ ẹ̀ lè pé ọmọ rí bẹ́ẹ̀ ẹ̀ lè disturb ẹ̀ ní. Ẹ̀yin àjẹ́ bẹ́yà yìí ẹ̀ lè disturb pé yẹ àmọ́ pé kò ní ṣe wọn ẹ̀ tó bẹ́ẹ̀ Ọlọ́run fún yín lágbára eléyìí. Ẹnu ìtọ́lọ́run fún yín lágbára ni àwọn ọ̀tá ẹ̀ mà ká sí ẹ̀ mà ká sí bẹ́ẹ̀ yẹn bá sẹ̀yìn tẹ̀ bá ní fèrèjì ẹ lè fi lẹ̀ ọdún méjì ẹ lè má yà sí bẹ́ẹ̀ báyìí tán tẹ́ ẹ yà sí láì sí pé ọ̀kadà gbá láì sí pé mọ́tò gbá ẹsẹ̀ ká lè mọ́tò lè mọ́ ó lè jíjẹ́ wọn àṣà yìí ẹ dénú àwọn náà rẹ̀ rìn òun ló lọ́rùn.
وعنده مال كثير.
Ọmọ ọ̀dọ̀dá wí ẹ̀ńdà wọ́n máa ló ń kẹfìrù ó lówó gan.
فقال لامرأة عجوز.
Ọmọ ọ̀dọ̀ tó wá ń gbé nùlú yẹn tó ti kó òun lọ fa kun ọmọ òun ya tó rò pé ti kú ni òun wá arágbàlagbà kan nínú ìlú yẹn wá mọ̀mọ́.
اختبي لي امرأة حسنة.
Mọ̀mọ́ ẹ̀ sì bá ń wá ọmọ kan tó dáa tó fine ọmọ tó fine. Ṣé pé téèyàn bá níyàwó tí ò fine èèyàn náà ní kí ròyìn láàrin àwọn ọ̀pọ̀ èèyàn àmọ́ tíyàwó yẹn bá fine èèyàn máa fi ṣe báyìí ni.
فقالت
Àkàdíjà ìwọ́dà àwọn báyìí pé èyí tó ti pé kọ̀ bá a mú yíká máa ń rìn kẹsẹ̀ kan máa kọ́ kan àwa ní ìyàwó yín kọ́ ó lè lọ lọ ọjà. Èèyàn fi níyàwó tó dáa ìwọ ìyàwó ìwọ náà dáa ìwọ náà fáyìn máa dirun wọn lọ́wọ́ máa di sùkú gbogbo ẹ̀ ní ọmọ kì í ṣe ibi kankan tẹ́ ẹ̀ máa ké bọ̀ ọ̀hún òun ò fáyìn ọlọ́dọ̀ àwọn ọkùnrin dirun rẹ ọba gbogbo ẹ̀ pàdé mókè kẹtí gbogbo àwọn òwòsàn lè rí ẹ̀dá gbogbo ẹwà ẹ̀dá gbogbo ẹ̀nù àbùkátẹ́ ń dàdé níbi kankan omi kó tó máa sùn lára gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ń lọ patí náà wọ́n ó kùn yín kùn yín kùn yín kùn yín ọkọ̀ yín ọkọjá wájú yín kò ní mọ̀ kó lòun kọjá wájú ẹ̀.
اختبي لي امرأة حسنة.
Ọkọ̀ tí ń wáyàwó ẹ̀ wọ́n jọ lọ reception ni lọ́dọ̀ wa ń lọ rí wọ́n jọ lọ reception. Ọkọ wa ní wọ́n wá ń pe ọkọ pé ọkọ wa ẹ̀ ló. Aláàjì ẹ ti dé ẹ mo fẹ́ nínú ẹ̀ ní yìí sì padà sí Port Harcourt lónìí aago 3 ní flight mi ìwọ ọmọ ní kí wọ́n á wò òun bá fẹ́ gba kọ́kọ́rọ́ pé kọ́ máa lọ ní ọkọ̀ já lọ. Ìgbà mo rí láàrin wọn níyìn ọlọ ọfẹ tẹ̀ náà ẹ̀rọ ìwà bọ̀ báyìí. Dáàbì bá sì ọkọ̀ wa ta gidi ìyá yín lọ ó ní bẹ́ẹ̀ kẹta òun bóyá ẹ̀ ń wá nǹkan kan ni ó ní sórí lẹ́yìn tòní tọ́ba yìí tó bá bá a ló bá bí ọ Ọlọ́run tí o tún kù kínní. Bẹ́ẹ̀ yọ̀bá múra ẹni dáyàwó yín mọ̀tà wà fún kínní wọn. Gbogbo àwọn ìyá tó ń jòkó yìí ẹ wò àwọn òkú gbogbo ẹ̀ sáwọn bàbá wa o àwọn ẹ̀ ń wè. Wọ́n yáàyè tábàrò sọ wọn tán wọ́n tún ní ìpele bíi mẹ́wàá kan àwọn aṣòfin táwọn awẹ́ mẹ́wàá wọ́n tún wá ro sókè báyìí. Wọn ò fẹ́ kẹ́ ẹ rí nǹkan kan nígbà yà wọn lóde òní ìwọ́n tó ń lọ àṣàlátù tó wá múlẹ́sì wáyé ihò rẹ̀ gbà fún ìgbà yìí. Ọwọ́ àwọ̀ ọwọ́ adéwájú mísánà oní mísánà ń gbé tọ́mì tí ìwọ̀ bá jó lòsì ta ni ọmọ wòyí wò tí ò ní gbé tọ́mì.
اختبي لي امرأة حسنة.
Ẹlẹ́kùnrin ní la ilaha illallah.
لا إله إلا الله.
Mo ṣe fẹ́ wí dáadáa ni.
لا إله إلا الله.
Ọmọ house boy ọwọ́ ní màmá ẹ̀jẹ̀ bá àwọn ọmọ kan tó fine ṣe bí a ti lọ nù bá àwọn ọmọ kan tó fine tó Dáa nínú ìlú yìí.
فقالت له
Ìyá arúgbó wa ń sọ fún ọmọ ọ̀dọ̀ yẹn.
ليس هنا امرأة حسنة
Ìyá arúgbó yẹn ní nínú ìlú wa ń bíbá yìí o, bí ìlú yìí ti tó yìí o, ọ̀sán àwọn múndíá tó dáa.
إلا امرأة لكنها تبغي.
Ó ní àfi ọmọbìnrin kan báyìí, ó sì ìyá wọn ní ọmọ yẹn fáìn, àmọ́ ó ní ṣìnà.
فقال للعجوز كفاني.
Ọmọ ọ̀dọ́ ní ṣé ó ní ṣìnà, ó tó wọn fara mọ́.
فذهبت العجوز إليها وأخبرها بكذا وكذا.
Ìyá arúgbó bá lọ ọ̀dọ̀ ọmọ. Ìyá arúgbó bá sọ fún pé ọmọ kan ń bẹ, ọkùnrin ní nínú ìlú wa yìí, ọbẹ̀ fẹ́yàwó, ìwọ ló lóun fẹ́, ìwọ ló lóun, olóhùn gba tiẹ̀, olóhùn kó ọ jẹ, olóhùn gbọ́n ọmú, olóhùn gbé gbogbo àṣà rédèrèdè wọ́n gbọ́n ọmú. Mo wá jẹ́ fúra. Oko ẹ̀jẹ̀ láì ṣẹ̀fọ́ kúkú kíkà sì wá, ó sì wá. Àmọ́ orin tí ọ̀dà aláyé ló ẹ wo kálukọ́ máa kírun o. Ẹ̀yin tẹ́ bá jẹ́ pé mùsùlùmí ni ẹ máa kírun o, kẹ́ ẹ má bàa lọ pàdé Ọlọ́run bí o ti dá o. Àdìgẹ́ àmọ́ ti dé o, kọ́ ṣẹlẹ̀ lókù ó ti dé, kọ́ wá hápò lókù. Gbogbo orin tí ọ̀dà lódòwò ẹ̀ní sùn lálẹ́, ẹ̀ní sùn lálẹ́, ó sì lówó. Owó ni bẹ́ẹ̀ bá pè wọ́n. Àfa àwọn lẹ́ẹ̀pẹ̀ ní gbogbo àwọn àfa àti ẹjọ́ kó ìdílé kọ́ wá bá yín ṣe súná, tọ́ba ni ẹ fún wọn ní 1 million, ẹ kọ́kọ́ sọ pé a lérí tẹ́ ẹ ṣe súná fọ́mọ, ẹ gbọ́n wèrè ká ṣe súná lóní lérí ká ṣe súná fọ́mọ ẹ̀yin kí á kóra wa jọ ká ṣe pèlè o. Ẹ lè bá ní 500,000, ẹ lè bá ní 1 million, pé pàápàá 1 million ẹ bá fẹ́ kí wá bí súná ọmọ yín. Ìsọkúsọ lẹ́ẹ̀ máa sọ tọ́ba ṣe fún àwọn ọmọ àwọn lẹ́ẹ̀pẹ̀ èèyàn pé wàhálà yóò sì kọ́ yín wọn bí pàṣẹ yín wàhálà ẹ̀ ṣe wàhálà ẹ̀ kú ni.
وأخبرتها بكذا وكذا.
7 million lẹ́ẹ̀fi polérè mi, 5 million lẹ́ẹ̀fi pẹ̀lú mi ní wóróworó yìí náà. Àfa wo lẹ àfa wo ìdá àti pé yà àfa náà ẹ̀ láàánú àfa ìmọ̀mọ́ ẹ̀ láàánú pọ̀ ni ó yẹ kẹ́ ẹ̀ lẹ́ nínú ọ̀nà mọ́sálásí ẹ̀. Ǹjẹ́ ẹ máa tẹ́lẹ̀ mọ́ ẹni ìyá rẹ̀ bá lọ́sàn-án gangan ká tó di wẹ̀ 100,000. Ẹni lẹ́mọ ẹni bàbá rẹ̀ bá kú lóru ó tó di pé àfọwọ́ kan àwọn àfa àwùjọ tiwa 150,000. Nígbà tí ó sì yíwọ́n ni wọ́n fi rí wa fín. Wọ́n kó bìtìbìtì owó lọ pé olórin láàrin àtúntò fún bàbá Steve man pé 2:30 dot ní kí wọ́n bẹ̀rẹ̀ 1 hour lá fún wọn. Ẹ máa wọ àwọn olóòsì àwọn àfáàlẹ̀ fún táìmù ẹ̀ ń sí eré ni ẹ̀ ń fún àwa táìmù bẹ́ẹ̀ bá kú àwa kà ń sin yín ni. Ẹ̀yìn ò lẹ́dẹ́ fi sàárì ẹ̀ nìkan tẹ́ ẹ bá gọ́fúnà kan ti ń gbẹ́ sàárì. Ẹ̀yìn ò lẹ́dẹ́ fi sàárì ẹ̀ nìkan tẹ́ ẹ bá Dangote tó gbé dígà dání. Àwa yìí náà lẹ́ ń lò, àwa náà lẹ́ ń fún táìmù. Ẹ jọ àwọn aláfa yẹn jọ 1 hour ìsókè fáwọn afa eré yín dàgbà. Ọlọ́run bá wà náà yín bílálà àwa náà lẹ́tọ̀ọ́ bí àgbà yín lẹ̀. A ṣe kíta fún yín gbogbo ẹ̀yin tá a máa ń pèsè tọ́lọ́run tẹ̀ yín dáhùn ní tẹ̀ yín fẹ́ náwó sí tọ́lọ́run a ṣe kíta fún yín bẹ́ẹ̀ bá kú. Báwa náà láwẹ̀ yìí a ti gbé ọ sínú báàfù. Ájì Musa tilẹ̀kùn lẹ́yìn. Igi tán fi tilẹ̀kùn nà wọ́n tó ń nà. Wọ́n bá ń nà tó bá ro èmi náà ó tún gbà. Báwọn bàbá wa ń gbọ́ mọ̀tì táwọn bàbá pé ẹ̀sà ṣé ò sí à ń gbọ́ náà à ń bẹ lọ́run wọn sá gbọ́dọ̀ wọlé. Àwa láàpọ̀ ọ̀pá ń bẹ̀ wọ́n kọ́ bá ti kó òtí ìkú tán nínú bá àwa láàpá ọ́. Ẹ ṣe tọlọ́hun, ẹ náwó sí tọlọ́hun, ẹ náwó sí tọlọ́hun. Aláìlúwà ẹ wá kí bàbá sífù máa gbogbo lu.
Bàbá chief imam gbogbo òlú ni. Ah, bàbá aláyélúwà nù. Lukmanu ẹnu wa wá kí bàbá wa chief imam gbogbo òlú yìí. Bàbá ẹ̀yin ni aláyélúwà bẹ́ẹ̀. Wa aleykum salam sa aláyélúwà. Aláyélúwà. Very well, sir. Your Royal Majesty. Mo mọ̀ wọ́n dáadáa. God bless you, sir. Wọ́n ti kí bàbá wa Imam. Gbogbo ẹ̀yin jàmá, ẹ jẹ́ n ṣàdúrà torí Ìlọrin jìnnà. Ọlọ́run kọ́ wọlá ìṣirò ara ẹ̀. Ọba wa Lukman. Ọ̀dà.
وأخبرتها بكذا وكذا.
Ọwọ́ ṣe làbárì fún ó ní à báyìí báyìí báyìí, olóhùn wé ni ó dá, olóhùn wá ọmọ tó fáyìn nínú ìlú, bọ́rọ̀ ti rí ni wọ́n wá ní ìwọ bẹ nínú ìlú.
فقالت حبا وكرامة.
Ẹlẹ́nu kádàrá Ọlọ́run ẹ̀ lè pé ọmọ ṣe ẹ̀yin oṣó ẹ̀yin àjẹ́ pátápátá ẹ̀ lágbára ẹ̀ lè ó bá dúró Ọlọ́run. Àwa lẹ lè hàn lé mọ̀ bí kájí kéjì kan mọ̀ ṣiṣẹ́ mọ́ láti mọ̀ bẹ́yìn náà ni. Bí ẹni títí ń súnmọ́ ìyàwó rẹ̀ béèrè márùn-ún tí gbogbo ẹ̀ wá ṣe jọ̀wọ́ lọ tí ètò ẹ̀wá rí kankan ṣe mọ́, inú yẹn mọ̀ wá dùn, ẹ mọ̀ wá rẹ́rìn rẹ̀ bá dédé ọ̀gẹ̀dẹ̀ tẹ́tí méjèèjì níjọ́ Ọlọ́run ọba mú yín ẹ rí.
حبا وكرامة.
Ọmọbìnrin náà ń fara mọ́.
فإني تبت من البغي.
Dáadáa kádàrá Ọlọ́run ọ̀sẹ̀. Ewì bẹ́ẹ̀ fọmọbìnrin ní ọmọbìnrin ní á tòun ti sìn náà tó ní ìṣe náà Ọlọ́run ọbẹ̀ mi, Ọlọ́run ọbẹ̀ mi, ó ní fa inni tubtu.
عن البغي.
Á ní lè bá èyí mo bọ́ pa mo bọ́sẹ̀ kó bi sìnà ní ìṣe sìnà máláyé.
فتزوج الرجل.
Lọ́mọkùnrin yẹn bá fẹ́.
ورأى في بطنها يوما عثرا.
Ọkọ àtìyàwó àṣàṣeré papọ̀, àṣeré papọ̀ tí ò ní sásọ lára wa. Ọlọ́run fún àwọn obìnrin ní ọlá bá. Ọlọ́run fún àwọn obìnrin lọ́lá, a máa dọ̀dẹ̀ iwájú wọn ni. Kọ́nà wọn máa gbá wa lẹ́nu lásìkò táwọn yìí ọpọlọ wa ti lọ. Wọ́n wá kún bára wọn ṣeré lọ́wọ́. Á ọmọkùnrin wa ń fọwọ́ ra ìyàwó ẹ̀ ní ikùn, ó wá orí àpá bẹ́ẹ̀, irú àpá wo ló tóbi tó báyìí?
فقال ما هذه أثر؟ قالت.
Àwọn ni wọ ìyàwó mi, kí ló ṣe é ní ikùn báyìí?
أخبرتني أمي.
Ìyàwó rẹ̀ ní ìyá mi sọ ó sọ sórí yìí fún mi.
أن لنا خادم.
Ìyá mi sọ fún mi pé alọ́mọ ọ̀dọ̀ kan.
في وقت ولادتي.
Lásìkò ìgbà tí wọ́n bí mi sáyé.
شق بطني بسكين.
Ọmọ ọ̀dọ̀ náà òun ló bẹ́ mi níkùn pẹ̀lú ọ̀bẹ.
فهرب.
Ọbẹ̀ tá ìlọba sá.
وبقي الأثر.
Òun ló fi wá rí ojú àpáta ti gún ẹ làpá ìwá wà bẹ́ẹ̀ láti jọ náà.
فقال الخادم لا.
House boy wa ní ìwọ ìyàwó mi.
الله ذو قدر.
Ọlọ́mọ ọba òun lọ́ba kádàrá.
الله ذو قدر.
Kádàrá Ọlọ́run ẹ̀ lè mú dúró.
الله ذو قدر.
Lukmanu Adébàbọ̀ ọba wa ẹ̀rí Olúwadámiláre Abdulsalami ó ti wà nù kádàrá yọjọba ẹ̀yìn pẹ̀lú ọjọba.
الله ذو قدر.
Lukmanu dọ̀wọ́ yín.
Allahu zu qadari.
Ẹ̀yin jòyè ìlú Lukmanu dọ̀wọ́ yín.
Allahu zu qadari.
Ẹlẹ́wọ̀n gbogbo àjẹ́ pẹ̀lú Lukmanu dọ̀wọ́ yín.
Allahu zu qadari.
Gbogbo ẹ̀yin oṣó Lukmanu dọ̀wọ́ yín.
Allahu zu qadari.
Ẹ̀yin àfáà ẹ̀yin lọ́kọ́ wọn.
Allahu zu qadari.
Bàjẹ́ bá bẹ́ẹ̀ nulẹ̀ àfáà lọ́kọ́ rẹ o. Tábàdí pọ̀ ń dààmú àwọn wọn ní tí wọ́n kù sí túrà lé nísìnyí. Nísìnyí wọ́n fọwọ́ ń èpo ọ̀bọ̀ yìí wọ́n dànù kẹ́ni wọ́n pa wọ́n sí. Bọ́ọ̀dọ̀ bá ti di pé ó kù náà ó kù náà ni.
Allahu zu qadari.
Ọlọ́run lọ́ba kádàrá ẹ wo bí wọ́n ti pàdé ara wọn kádàrá wá sí àbí ọ̀sẹ̀.
Ana zalika al-khadimu.
Ó ní wọ ìyàwó mi ana zalika al-khadimu èmi ni house boy ọjọ́ náà.
Salim li rabbika umuraka.
Ọmọ ìyá mi tó wà mí fọ̀rọ̀ rẹ ní Ọlọ́run lọ́wọ́ ọ parí. Àti kádàrá pé bàbá wa Lukmanu ọ̀dọ́ba lọ́dọ̀ba yìí kò ní débẹ̀ irọ́ ni àkò ní jẹ́ irọ́ ni Ọlọ́run ti kádàrá ọ̀kádàrá Lukmanu òun ni olórí ẹ múra sí tẹ̀síbá torí yóò tó fẹ́yàwó yìí ní òbí bẹ́ẹ̀ ti lè ṣe wọ́n àwọn ọba wọn wọ́n fẹ́yàwó yìí ẹ̀yin náà ó di dandan. Olórí ọ̀rọ̀ gbẹ́ngbà náà èmi ni mo bẹ̀rẹ̀ kọ́kọ́ débẹ̀ yóò fẹ́ mi o. Tó orí bá ọba ti fẹ́ tó wá fẹ́ so igi èmi kí n wá sí wá sí. Olórí ọ̀rẹ́ mi wà láì fọkànbalẹ̀ o. Sáàdì mú bí bàbá wa ti wí ẹ̀yìn ni o tún ṣe ọmọ pa wọ́n ni ọmọ.